Ni tá a fi kú láyé. Adúpẹ́ fún Ọlọ́run pàtó wà ní inú ilé agodo ní Diamond 8.7 Yasha ní Supreme Station FM ńbẹ̀ la wà yìí. Ọlọ́run, adúpẹ́ fún ọ púpọ̀. Gbogbo àwọn aṣáájú wa ní Diamond FM yìí, bàbá wa Pa Michael Ọláríwájú, ènìyàn kúkúrú tí pẹ̀lú gbogbo ránṣẹ́, GM wa nìyẹn. Ọlọ́run bá wa pẹ̀lú bàbá wa Pa Oyèdépò, HOD marketing. Ọlọ́run bá wa pẹ̀lú yín, má balẹ̀ yín jẹ́ o. Ọlọ́run kó bá wa dúró tì yín. Gbogbo àwa òṣìṣẹ́ ní Diamond FM, Ọlọ́run máa pẹ̀lú wa o. La ilaha illallah. Ọlọ́run bá wa tọ́jú bàbá wa bá lọ́rin àti gbogbo báńgbọ́lá wọn. Ọlọ́run bá wa kẹ́ àlùfáà àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Àlàájì àgbà ní Mọ̀sìngbà. Ọlọ́run bá wa kẹ́ wọn wá sí àgbáyé. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lágége. Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbàjì àti gbogbo àwọn àlùfáà jàǹkàn jàǹkàn, àwọn ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run tó tún ju gbogbo àwọn tá a dá kọ̀ yìí lọ, táwọn náà lọ bá. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn àtàwọn òkú tiwa náà. Ọlọ́run o, wọ́n sábà wa kẹ́ wọn, àwọn tá a sin síta, àwọn tá a sin sẹ́ńkùndé, àwọn tá a mẹ́ni a sin nínú sàárè wọn mọ́. Ọlọ́run wọ́n sábà wa kẹ́ gbogbo wọn. Àwọn ìyá wa ní tẹ́, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yá fún wọn. Èyí tí máa ń bẹ lọ́wọ́ nira, Ọlọ́run bá wa dánira dúró, bá wa sọ́ dídẹ̀kùn. Àwọn tí ń bẹ lọ́wọ́ dẹ̀kùn, Ọlọ́run dákun mọ́sà máa ṣàlékún ìdẹ̀kùn ni lọ fún wọn o. La ilaha illallah. Àwa náà, Ọlọ́run má kánjú pa wá, má làálàá sí wa, má bà tiwa jẹ́, má da tiwa rú. Ọlọ́run má fi á dààmú àwọn ọmọ wa, má já àwọn ọmọ tọrọ kú fún wa kíákíá. La ilaha illallah. Adúpẹ́ fún ìwọ Ọlọ́run. Ọlọ́run àtúnbẹ níyìn lónìí. Ọlọ́wọ́ bọ́tìnì wá sí ń bẹ wájú wa, bàbá Chekele. Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo yín. Ọlọ́run má dé tòrú máa yín lọ́wọ́ o. La ilaha illallah. Gbogbo àwọn tí máa ṣàánú wa lórí ètò yìí, bíi bàbá wa San Adélọ́dún Ajíkòbí, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ambassador Tajudeen, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Bàbá wa Danhi Ngeri, Engineer Kaleka, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Professor Ali Ahmad, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Professor Amana, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Abdulrasheed trader dealer, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ìyá Alẹ́kan eléko petro, Táyé Jíwá eléko petro, Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo yín àti gbogbo àwọn tí máa mówó wá, bí ọmọ ìyá wa ní àlùkò lọ́hùn-ún ní ilé jájì. Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo yín o. La ilaha illallah. Ọlọ́run, ẹlòmínà tó fẹ́ fún wa tó yẹ pé tó ìwò pé wọ́n lọ́wọ́ àwa náà bàbá nínú àbá fún wọn kí wọ́n máa fáwọn èèyàn kọjá sàárà. Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo yín, bá wa ṣeré ẹ̀fẹ́ yìí náà. La ilaha illallah. Ọlá inna a'tayna. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Bàbá wa Aláàjì àgbà tòní, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Bàbá Mọ̀sìngbà tòní nù. Bàbá ọlọ́lá ọba lórí ní ẹ má pè wọ́n ní halifa mọ́, ẹ má pè ní bàbá Mọ̀sìngbà. Bàbá wa Aláàjì àgbà tòní nù. Ọlọ́run bá wa dúró tì yín, mọ́tò tó mọ́ yín lọ́wọ́. Ọba títí ń kún yín bọ̀ látàná dòní, Ọlọ́run náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sì ní padà lẹ́yìn yín àti gbogbo àwa àtẹnubí àtàtàràbí, gbogbo wa Ọlọ́run máa fi wá dùn yín nù.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Muhammadun rasulullah sallallahu alayhi wa sallam. Ha, Ọlọ́run o, mímọ́ rí Ọlọ́run àṣẹ̀dá kó wá ẹ̀rí.
Allah.
Subhana khaliqina.
Subhana.
Subhana raziqina. Subhana man sawwara dunya bi qudratihi.
Subhana khaliqina.
Mímọ́ rí Ọlọ́run àṣẹ̀dá gbogbo wa.
Subhana khaliqina.
Mímọ́ rí Ọlọ́run ẹlẹ́dàá gbogbo wa yányán pátá.
Subhana khaliqina.
Ẹni tó wáyé tó ráyé wá, Ọlọ́run ọgbọ́n rẹ̀ kọ́, ìwọ ni.
Subhana khaliqina.
Ẹni tó sì wá ayé, ó sì yọ ayé wá, kò rí jẹ kò rí mu, òwòrán rí lára rẹ̀ kọ̀gọ̀ rárá, Ọlọ́run ìwọ ni.
Subhana khaliqina.
Olúwa, àwọn tí ń bọ̀ tilẹ̀ ń rọ̀ gìrì, wọ́n bí wọn ní wọn ò gbé wá, àyànmọ́ rẹ ní kádàrá wọ Ọlọ́run ni wọ́n ń lò. Ọlọ́run ìwọ ni.
Subhana khaliqina.
Àwọn afọ́jú tí.
Tí ò rí nǹkan kan, Ọlọ́run, ìwọ la ṣẹ̀dá wọn.
سبحان خالقنا.
Àwọn arọ tí ò lè mú nǹkan kan béèrè bá dé àfi ká gbé wọn, Ọlọ́run, ìwọ la ṣẹ̀dá wọn.
سبحان خالقنا.
Àwọn opó wọn ò ní ẹnìkan, ọmọ tí wọ́n bí wọn ò tí ì níláárí, Ọlọ́run, ìjẹ wọn, ìmu wọn, ìwọ ni.
سبحان خالقنا.
Mímọ́ rẹ Ọlọ́run, ẹni tí ń pa àṣẹ tàṣẹ rẹ̀ sì ń múlẹ̀, Ọlọ́run, ìwọ ni.
سبحان خالقنا.
Olúwa, ẹni tí ń lọ táyé mọ̀ pé ń lọ, Ọlọ́run, ìwọ ni.
سبحان خالقنا.
Ẹni tí ń lọ ẹnìkan mọ̀ pé ń lọ, wọn mọ̀ pọ́ jáde ńlé, Ọlọ́run, ìwọ la ṣẹ̀dá wọn.
سبحان خالقنا.
Àwọn tó wáyé wá fàyè sunkún, Ọlọ́run, ebi wọ la ṣẹ̀dá wọn.
سبحان خالقنا.
Àwọn tó bà nínú jẹ́, Ọlọ́run, ìwọ la ṣẹ̀dá wọn.
سبحان خالقنا.
Àwọn tó ní wọ́n máa fi dùnnú láyé, Ọlọ́run, ìwọ la ṣẹ̀dá wọn.
سبحان خالقنا.
Àwọn tí ń bẹ nínú ayé tó láyé ọmọ pé wọ́n ń bẹ, Ọlọ́run, àwa náà dúpẹ́, Olúwa, ìwọ la ṣẹ̀dá wa.
سبحان خالقنا.
Ẹ dákun, bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, subhana man sawwara dunya bi qudratihi.
سبحان من صور الدنيا بقدرته.
Rabbu ganiyyun karimun la sharika lahu bahrur raufun rahimun wasi'ul karami.
رب غني كريم لا شريك له.
Oh, Gbogbo nǹkan ọ̀sẹ̀ yìí rẹ̀, ẹni tí ń sìn náà, ẹ̀dá rẹ̀ ni wọ́n gbọ́ ni. Ẹni tí ń sìn ẹ̀mí, ẹ̀dá rẹ̀ ni wọ́n sọnù ni. Ẹni tí ń sin àlìjánu, ẹ̀dá rẹ̀ ni wọ́n jùnù ni. Ha, mímọ́ rí Ọlọ́run, ó sì gbójú ọ̀rọ̀ kọ́mọdélé wọn, ìdílé wọn.
واسع
Mímọ́ rí Ọlọ́run, abẹ́ wa Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi. Ohun àfa àwàlẹ̀ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali, al-Imam Guniya Apano Kasegi Ẹwà Islam, ahlan wa sahlan Sheikh. Akí àfa wa púpọ̀, akí àfa wa púpọ̀. Àfa wa Islam, bẹ́ẹ̀ yẹn bá lówó, kí ló yẹ kó fowó sí?
Bẹ́ẹ̀ bá lówó.
Tọ́lọ̀ ń kẹ́ tó lówó, tí e ṣe à ń jàgbà, tí e ṣe à ń kówó òlu jẹ, tí e ṣe à ń jalè owó tó jẹ pé gbogbo àwa bíi 1 million la lówó, àmọ́ wọ́n fẹ̀ tọ́ wa dùn wá, wọn ò fún wa. Kì í ṣe irú owó bẹ́ẹ̀. Owó ọ̀dàlẹ̀ iṣẹ́ rẹ lẹ́ni ń ṣòwò ní Ọlọ́run wa kẹ́ wa lówó, kí ló yẹ kó fowó ṣe, àfáyọ̀ Islam?
Kọ́ náà ni kó fi ra yìí.
Kó fira yìí ení.
Kódà kó fi ra ọ̀run.
Ọlọ́run jọ dáa fún yín, kó fira kìyàmà, ó di méjì.
Torí owó èmi lówó Ọlọ́run, owó Ọlọ́run lé owó mi ni. Ẹ fowó mi ra àlìjánà mi.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Àlìmáàlù máa lé.
Owó tẹ́ ẹ níhun, owó mi ni.
Wálé jannatu jannati.
Jannatu
Àlìjánà tẹ́ ẹ sì ń dóòrì ká, tẹ́ ẹ fi ń lọ hajj, tẹ́ ẹ fi ń ṣe kínní, tẹ́ ẹ fi ń ṣe sàárà, tẹ́ ẹ fi ń ṣoore, tẹ́ ẹ fi ń rìnrìn re, tẹ́ ẹ fi ń hùwà re, tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ re, tẹ́ ẹ fi ń lánìyàn re.
Ishtaru jannati.
Jannati
Èmi náà mo tún ní.
Ishtaru jannati.
Ẹ wá ara àlìjánà ni Pẹ̀lú owó mi, Ọlọ́run.
Bimali. Ọmọ Ádámà wa lówó láyé lónìí, wọ́n wá ń fowó ra ìṣìnà.
Ẹ dàpọ̀, ewu gíní mu dáadáa.
Ọmọ Ádámà lówó lónìí, owó náà pọ̀, kódà wọ́ọ̀yà fi lọ, owó náà ń dà bí omi. Tòun ti bẹ́ẹ̀, wọ́n wá fi ń ra ìṣìnà, wọ́n fi ń ra àgbákò láyé lónìí.
La ilaha illa àfẹ́ wa Islam.
Kọ́dẹ̀ lómi ìfowó ra tí òfin ní lálàáfíà mọ́.
Òun wà sí àgbáyé, Ọlọ́run bánkẹ́ bánkẹ́, àfa mi nù ni. Ó ní dakhalna dunya bila shay'in. Òun wà sí àgbáyé ló sọ bẹ́ẹ̀. Wọ́n tún wá ní wa ta'arakna ala kulli shay'in. Wọ́n tún wá ní wa sanukhriju ala ẹ̀rí, wọ́n ní bila shay'in. Wọ́n wà sí àgbáyé nù, wọ́n ní wa sanuhasabu ala kulli shay'in.
ala kulli
Wọ́n wà sí àgbáyé ló sọ bẹ́ẹ̀.
Àfa àgbà náà ni.
Àfa àgbà nù ni, bàbá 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 ní ìlìmí.
Kí ló dé tó ṣe pé àwa ṣe wàhálà rówó tó wá ní Fi tọrọ bí tọ́ lọ sinmi sí lọ́dọ̀ Ọlọ́run.
Àfẹ́rẹ́ wa Islam bá ń bá ń ṣàdúà, ó yẹ ká máa ṣà ẹ́ rí i pé àní wá inú stúdíò yìí ká máa ṣàdúà bàbá Fiolú ṣàwọn kí bàbá dìsáàbù àdúà kéèyàn gbé nǹkan báyìí kalẹ̀ tí èyí sì ṣẹlẹ́sìn wa tọ́wá nítọ̀ Buhari máa bọ̀, ẹ máa wá sọ̀rọ̀ Ọlọ́run ọba yín nínú ilé agodo ń yà yìí láì gbà kọ́bọ̀, láì san éèpìnì bá a ti ń wá yìí.
Bí yóò pè wá, yóò ṣiṣẹ́ rẹ̀.
Allah, bí ó pè wá yóò sì ṣiṣẹ́ rẹ̀.
Yóò ṣiṣẹ́ rẹ̀.
Bàbá Fiolú wa ń pè wá.
Tó bá ti ṣe tó yẹ kó ṣe fún lù.
Ọlọ́run má jẹ́ tí bàbá Fiolú ó bàjẹ́.
Àmín.
Àfẹ́ wa Islam, ẹ gbọ́ wẹ́nìwẹ́nì láàárọ̀ tí bàbá Fiolú ṣe. Gbogbo ẹni olówó bẹ́ẹ̀ bá máa ṣe kẹ́ ẹ máa ṣerun tí bàbá Fiolú ṣe yìí, ẹ ní kankan, ẹ ṣàánú, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ gbọ́ bùkátà àwọn èèyàn lẹ́nu wọn tọ́lọ́run bá fún yín lágbára.
Àwọn sàábì ń ṣe Ọlọ́run ò lówó, wọ́n sì ṣàánú ara wọn. Wọn à lówó.
Wọn ò lówó.
Àwọn tó lówó nù wọn ló kọ Abdulrahman ibn Auf, Abubakar Siddiq.
Olówó. Olówó. Olówó.
Àwọn tó lówó.
Àbí kì í wá sí pé gbogbo ọmọ kí wà nẹ́bí nìyẹn yẹn máa lówó.
Uthman ibn Affan, owó orí orí rẹ̀ táwọn tá a dákọ̀ yìí, tòun ti bẹ́ẹ̀ náà, òun náà ra bírù rúmà.
Tọ́. La ilaha Sallallahu alayhi wa sallam.
Fanaba Muhammad. Àwọn tí wọ́n ṣe nu àwọn kọ́dà àwọn bàbá tó ti lọ nílùú ìlú wa yìí láwọn aniri, àwọn olówó kó tì wọ́n dòní, gbogbo àwọn ọmọ tí wọ́n lọ́dà fà lónìí, ó kọ wọn ní ọ̀parẹ́ mọ́.
Àfàwẹ̀ wàsílám Alhaji Sàárò ọmọ Àmínú lé ọlọ́kọ́ ńlá.
Ọlọ́kọ́ ńlá.
Ọyẹ bọ́lọ̀ òkè ẹnìkan ni. Ọwọ́ adúró ní a èé ṣe kí ni wọ́n kó gbogbo báàfù kó gbogbo ẹ̀ ní wọ́n ní omi ni wọ́n wá kí wọn. Ó ní àgbẹ̀ bọ́ olùkọ́ sínú ilé fún wọn, wọ́n sì máa kó wọn máa pọn mi, ó sì gbẹ àtúwádìí mọ́sálásí bíi ti kọnu yóò wá pé wọ́n máa da ẹ ní mọ̀ pé òun ló ṣe.
Ó kọ rẹ̀ ní ọ̀parẹ́ mọ́.
Ó kọ rẹ̀ ní ọ̀parẹ́ yìí o.
Alhaji wa Ahmad Musaiduddin, Musaiduddin, inú ọmọ gbogbo tó bí láyé lónìí, àáfà ńlá wa ń bẹ nù wọn.
Látàrí pé bàbá ni ó dúró tàwọn Alájí àgbà.
Ó kó tì wọ́n pẹ̀lú pé ṣéṣe Ọlọ́run lẹ́ jẹ́.
Ṣéṣe Ọlọ́run ló ń jẹ́ Alájí.
Gbogbo sábà nẹ́sì ni.
Alhaji Kamaru, ṣẹṣẹ Ọlọ́run ló ń jẹ́.
Bọ́ bá sì kan tó wó kọ́dà kọ́kan ti jóńjó nu.
Gbogbo ẹni tá a sì fi ń jòkó ń wá sí Volvo rẹ̀ ni wọ́n lọ́ọ́ fi lóòdù ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ń jáná sí òun lọ́kọ̀ dìde.
Bàbá ń jáná sí òun náà kọ̀ wá náà ló.
Wọ̀jí tánà. Òun náà sì máa jó, yóò sì máa náwó.
Wọ̀jìtánná bí kìtàbí
gẹ́rà mọ́nzọ́rí.
Ọlọ́mọsà kí wọ́n wá sí àgbáyé.
Wọ̀jí tánà
bí kìtàbí gẹ́rà.
Eré Alhaji Amadu Sayo ti wú.
Yọ wá ń de wa, yọ máa ń nanu lówó kí gbogbo yẹn tó máa ń
Ẹ wá wo tó ṣe, ẹwà àdúrà tí mo fẹ́ ṣe yìí.
Ẹ wá dájọ́.
Ẹwà àdúrà tí mo fẹ́ ṣe yìí. Alhaji wa Ahmadu Sayi àti gbogbo ilé tó rọ kiri ká àtàdúgbò àti Ìlọrin wọlé àlùbáríkà rẹ̀ mọ́jọ burú fáwa náà. Ní tó ṣe la fi ṣàdúrà fún yìí.
La fi ń ṣàdúrà fún yìí o.
Ẹnìkan ní wà ẹnìkan ní wà ládùúgbò òun nísìn, inú wọn máa dùn pé ọ̀kan nú ara wa ni wọ́n sọ yìí.
Ṣe àkọ́rọ̀ bàbá fi olú lọ́dọ̀ rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ó sì kú, kò sì kú. Ẹ wọlé.
Ó kú, kò sì kú, ẹ wọlé.
Ẹ wọlé rẹ̀, àwọn mọ́sá ń ṣe bí gbàtí bàbá ń bẹ yìí.
Ẹ tún wá wọlé tó ti kú òyìn, wọ́n wá ṣe bíi pé wọ́n sì tún wá gbé mi kalẹ̀.
Iná ní sọ.
Òun náà Òun náà wọ́n tún ṣe.
Òun náà wọ́n tún ṣe.
Àwọn ọmọ èso lò sí.
Kí lè fowó ti yín rà? Àfẹ́ ìwà Islam, bàbá fi Olúwa san. Ẹ mọ̀ tí bàbá fi olú ṣe.
Kí ló ṣe?
Ọmọ iléèwé 1,350 lọ́rin Emirate, bàbá wa sanwó wọn.
Allahu Akbar.
Àfa, ẹ jẹ́ gbé calculator
Nísìn àwọn fáwọn àwọn ẹbí bàbá àtìyá àwọn ọmọ wọ̀nyí nísìn, ọlọ́mọdé wọn sì àdúrà sí.
Inú àwọn ọmọ tí bàbá sanwó wọ̀nyí, adájọ́ wà ń bẹ̀ lọ́la o, gọ́fìnà ń bẹ ń bẹ̀ lọ́la o, sínétọ̀ ń bẹ ń bẹ̀ lọ́la o, gbogbo ẹ̀ ń bẹ ń bẹ̀ lọ́la o, ọ̀gá ọlọ́pàá ń bẹ ń bẹ̀ lọ́la o, ọ̀gá sójà ń bẹ ń bẹ̀ lọ́la o, àáfà ń bẹ ń bẹ̀ lọ́la o.
Èwo lẹ́yìn náà fẹ́ ṣe báyìí?
Èwo lẹ́yìn bẹ́ẹ̀ ṣe o?
قد مات قوم وما ماتت مكارمهم.
Ajẹ́tùmọ̀ bí kèékà àwọn tó jòkó bí ẹgbẹ̀rún mélòó kan tí wọ́n fẹ́ ra oògùn tó ṣe pé ìdajì yìí wọn bàbá ní ọ̀sán lápò ara rẹ̀ yóò kó oògùn fún wọn kí ẹ máa lọ.
وعاش قوم وهم في الناس أموات.
Lójoojúmọ́. Ń ṣàdúrà fáwọn akéré àṣẹ́nu.
وعاش قوم
Sẹ́yìn la ṣe fún.
Ẹni bá ti wà àdúrà yóò ṣe fún
وهم في الناس أموات.
Ẹni bá wà àdúrà á ṣàdúrà fún wọn náà. Bàbá fi olú ọlọ́wọ́n máa wà pẹ̀lú yín. 1,350 ọmọ ẹ̀sán wo léwe wọn láàyè ẹ oore mi tún bẹ tí bàbá fi ológun wọn mọ̀ dákọ̀ òun o, àìmọye oore ní òpè ẹ̀sán máa sọ pé mi ẹ̀sán gbà ẹ̀ máa lọ.
وأفضل الناس ما بين الورى رجل.
Ẹni ọlọ́lá jù nú èèyàn.
Ajé tó máa fi.
تقضى على يده للناس حاجات.
Ẹni ó lóore jù nínú àwọn èèyàn láyé òun lẹni tó ti pé ń bẹ láàrin wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ bùkátà ọmọ ànábì Ádámù ti ń tọwọ́ ẹ̀bí yá, kò tún wá laago sí kì í ti pọ́ wá ra láti fi kẹ́yọ̀ kan fún amásálásí ọkọ̀ wájú agbádùn asálámà àṣùbà lóní ẹ dúró sálù àlá nàbí yìí Kàrímù kálukú gbé sálà lọ́sílẹ̀ àtúndé èmi Aláàjì ajígunni àfọwọ́wẹ̀ mọ̀ọ́ra láspíkà ẹ̀yọ̀ kan tó kọjú sọ́nà àṣàlẹ̀ ni òun mo gbé kalẹ̀ yìí.
Alhaji Ajidabira.
Ẹ Ajídábíra.
Ajídábíra.
Òun wá gbé kalẹ̀, wá gbé lásìkò ẹyọ kan wá, wọ́n bá torí ẹ̀ ní adákẹ́ ní àṣùbá níbi èwo.
Ẹnìkan mọ́ ti borí o.
Ẹnì kan bọ̀lọ̀ sí ibòde.
Ẹ ṣe.
Kẹ́ni.
Owó tẹ̀ rí òun ìdásọ yìí bóyá.
Yìí sì dáṣọ àbùkù bóyá.
Pé owó adásọ yìí adáàbò yàn yóò tún ajá àwọn èèyàn fẹ́ràn èèyàn yóò sọ yẹn dẹni abí.
Àwọn ọmọ wọ̀nyí bóyá ń bẹ nínú ìyá wọn tó ti ní ọ̀gbọ́ òfin ilé ìwé yìí tí tọ́lá wo lówó kan tá a tún san mọ́, wọ́n wá sanwó 1,350.
Bẹ́ẹ̀ni. Ẹni tí ó mọ̀ ọ̀rọ̀ sọ bó bá lówó gbogbo tó bá sọ yóò sì máa gbà.
Sọ́wọ́ ti wà ná. Wọ́n pè é dàpọ̀ èyí táwọn Aláàjì sọ.
Ọ̀rọ̀ sọ o.
Bẹ́ẹ̀ ni.
Owó wa sọ di ẹni tó ṣe pé wọ́n mọ̀ gbọ́rọ̀ rẹ̀.
Àwọn Aláàjì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òun ní gbogbo létẹ̀lé ọkẹ́ ní tí ó pè bẹ́ẹ̀ kọ́ tọ̀rọ̀dọ̀rọ̀ owó.
Ọ̀lẹ èèyàn owó yìí orogun jà.
Ẹ ṣe rere ẹ̀yin tá a bá kówó fún bàbá ń gbé èmi ẹkú ṣe mùsùlùmí kírísítẹ́nì là ń sọ̀rọ̀ yìí bàbá fi olú kírísítẹ́nì ni.
حياك من لم تكن ترجو تحيته.
Afẹ́wà Islam bàbá yẹn pé kátólíìkì ni bàbá ti lọ sanwó owó yìí àgbẹ̀ ẹ̀ ń gbòsì pàwọn ẹlẹ́sìn wọn ni bàbá ti pé sẹ́lẹ̀bù àǹtẹ̀ráfù ni bàbá ti lọ sanwó ni àgbẹ̀ à nítorí tó ṣe pé àwọn ẹlẹ́sìn wọn ni.
حياك إنسان.
Ìlọrin Emirates.
Torí owó là fi ń kí ọ.
Ẹni kú láéláé.
Ẹni ọba náwó torí owó là fi ń kí.
Ẹni ọba náwó torí owó òun là fi ń kí, ẹni ó ṣe dáadáa torí dáadáa òun là fi ń kí.
Mọ́tò yín wọ́n dákun ẹ mọ́jọ wẹ́yìn mọ́ ẹ ti fẹ́ dé kòtò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń jẹ́ ń bẹ̀.
Èyí tí ọba èyí tó bá ti pé ìyá jẹ́ mẹ́ǹkọ́.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Nǹkan gbìn báyìí ẹ̀gbọ́n tó wì kì í bàjẹ́ tán.
Wọ́n á ní Kì í pẹ́ kó o tó rí inú kó.
Wọ́n gbàdúgbò wà fún wa.
Ẹ ṣe rere, ẹ ṣe rere.
لا تمنعن يد المعروف عن أحد.
Àfàwẹ̀ wàsílám ọlọ́run lọ́mọ yìí ó pọ̀ bára ni wọ́n ń gbà la ilaha illallah ọmọ wọn ìyẹn júdé kò yọ tọ́jú yẹ bára làwọn ìyá ni ń gbà ẹ̀yin olówó àsìníyìn bá mú bẹ́ẹ̀ bá wá déwájú àwọn tí máa kì yín ọ̀tọ̀ lórin tí wọ́n ń kọ ẹnu pé wọ́n dákọ̀ rẹ ni. Wọ́n dákọ̀ rẹ lásán èèyàn pé àṣìṣe ilé kejò alájọ lára iwájú àrùn tó háùsì ilé ṣé wọ́n ń kí ọ́nù èèyàn lòun sí sílé kejò ọ̀sán àmọ̀ péjò ní ọ̀sán.
لا تمنعن
Pé kọ́ lọ náwó sínú.
يد المعروف عن أحد.
Ọlọ́run gbogbo yìí tẹ̀ ń gbọ́ wa ibi tẹ̀ lè wà Ọlọ́run sábà ṣàánú yín.
Ọlọ́run ṣàánú gbogbo etí tí ń gbètò àṣẹ àbùjá náà
Àwọn èèyàn ń gbé tó yìí.
Ọlọ́run gbogbo ibi tẹ́ ti ń gbètò àṣẹ àbùjá náà ẹ̀ ní sunkún gbóná lérí ọmọ.
Àwọn kan mọ́tò làwọn ń tà wọ́n àgbẹ̀ tẹ́lẹ̀ sọ́dọ̀ báyìí.
Wọn agbẹ́rẹ́ bí òṣèré mọ́tò tí wọ́n ń ta.
Ẹlòmí inú oko lòún wà tóun ti ń roko.
Ẹ̀yin tẹ́ lówó bẹ́ẹ̀ bá na bọ́lá ti fẹ́ sí ọyìn aláwòde yín.
Alhaji Garuba. Suleiman ní ọmọ ní Ọlọ́run ṣàánú gbogbo yín.
ما دمت مقتدرا فالسعد تارات.
Ajé tún mọ̀ bí.
ما دمت مقتدرا.
Bàbá fi olú gbogbo okòwò yín Ọlọ́run ò ní jó dojú dé kò sì ní jóná.
Ọlọ́run ti ń tọ́ yín sọ́nà yóò ní jẹ́ ṣiṣẹ́.
Ẹ ti tún mọ̀ra kankan lẹ̀ nísìn. Báyà wọn tún lọ wọn ti tún gbé mọ́tò wọn ti lọ tún lọ rà nísìn. Ẹran tí ó tún ha.
Ee Ọlọ́run jẹ́ ọkàn mi náà lọ́dún náà. Àjọ tá ti ń wáyìn èmi ẹ̀yìn ìgbẹ́ni bàbá òun rí.
Àfẹ́ wàsílámù dákun dúró náà. Àfẹ́ wàsílámù dákun dákẹ́ náà.
Èmi máa ti rí owó rà ni.
Àfẹ́ wàsílámù.
Ẹ̀yin ní máa fún.
Àfẹ́ wàsílámù. Àfẹ́ wàsílámù.
Alọ́lọ́jọ́ ó fẹ́mi náà lọ́dún ni. Bá a ti wáyé tẹ̀lé mẹ́rin bàbá fún olú òfin wọn mìíràn. Àbá Buhari nìkan náà ni wọ́n fún òye fẹ́mi.
Àbá wàsílámù.
Naam.
Ṣé ẹ sì mọ̀ pé fúnfún mi tí wọ́n fún mi kì í ṣe pé gbà tí mo bẹ̀rẹ̀ prógámù yìí.
Ee Ìgbè mi náà wá dé yìí kí ló yẹ wọ́n ṣe.
Ó ìdán tè. Àfẹ́ wàsílámù.
Ẹ̀yin náà ṣiṣẹ́ tọ̀.
Àfẹ́ wàsílámù.
Ẹ̀yin náà ṣiṣẹ́ tọ̀.
Àfẹ́ wàsílámù.
Kí n tó lè dáhùn ṣẹ́ ṣiṣẹ́ tọ̀.
A sì ṣe tọ̀.
Ẹ̀hẹ̀ naam.
Àfẹ́ wàsílámù.
Naam.
Ẹ máa wò ó. Ẹ̀yin tí wọ́n ó sì pé kẹ́ ẹ lọ́ọ́ fún àwọn èèyàn lẹ́ran irú àwọn sínétọ̀ kọ̀ọ̀kan tó lọ́n fàánú sí lójú tó gbé lọ́ọ́ fáwọn àfa lẹ́ran ṣé ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ nù wọn ẹ̀yin sá ara bọ́ọ̀lù àti yín bí ó ṣe kan ńlẹ̀ ń ra ẹran gbàǹgbà tí wọ́n ní ẹ lọ́ọ́ fàáfà ẹ wá mú àmọ́ bẹ́ẹ̀ ti ṣe ẹ wá lọ́ọ́ rà kan ẹ òun ń wo Ìbàdàn bí à ń wọ̀ yọ àwa ń wo egun ọ̀há rẹ̀ láì tí ì
Báwọn kọ bí yẹn sín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó lè kú.
Ṣe gbọ́n nǹkan ẹ wá lọ mú ẹran wọn fàáfàá.
Àwọn ẹran kan bẹ ó kéré débi pé kò tó wá lẹ́ran la bẹ́ẹ̀ yẹn bá ṣe lẹ́gbẹ̀ẹ́ báwọn sísè kan bẹ́ẹ̀ ẹlẹ́mi lè ṣe púpọ̀ yóò ké ni.
Ẹ̀yin tẹ́ ẹ máa Ẹ̀yin tẹ́ ẹ máa tọrẹ fáwọn àfa, ẹ máa ṣe follow up irú ẹran wo wọ́n mú wá, ẹni wọn máa wá wò.
Nígbà náà ní bá gbó lè kú.
Àwọn tẹ́ ẹ máa ránṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn ó ń jìbìtì ni wọ́n. Ọ̀tọ̀ lẹ́ran tí wọ́n ní wọ́n lọ fáwọn màmú, ọ̀tọ̀ lèyí tí wọ́n mú lọ, ọ̀tọ̀ lẹ́ran tẹ́ wọ́n lọ fún kiri.
Àwọn náà tó ń ṣòwò ń bẹ̀ ni.
Ẹ̀yin náà tún wá ń ṣòwò ń bẹ̀. Ẹ bá lè ẹ fowó wọn ẹ fi ṣe dáadáa. Ọlọ́run èso ó lè gbin àlùbọ́sà kan pọ̀ káàtà lérí ẹ̀.
Ẹ̀rọ ẹ̀rọ.
Ẹ̀rọ mo ti wí yín náà. Àfáà Islam, Ọlọ́run bá kún bàbá fi olú.
Naam.
Àmín.
Ọlọ́run bá pẹ̀lú bàbá fi olú.
Àmín.
Èyí tí bàbá tún ṣe yìí, Ọlọ́run wọlá gbogbo àwọn ọmọ wọn ni 1350 ọmọ, Ọlọ́run wọlá wọn, gbogbo tí bàbá fi olú fẹ́ lọ́lọ́run ó sì fún.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ ni o ti mọ̀nù. Àfáà Islam, ọ̀rọ̀ wa lónìí.
Naam. Naam, ẹ jẹ́ n wọ tẹ́ fẹ́ mú tẹ́ mú wa.
Ọ̀rọ̀ wa lónìí.
Ẹ kílẹ̀ mú wa lónìí.
Tàbíì ni atara wa jí ni la taj'al hammaka hubba an-nasi lak. Gbogbo èrò rẹ má jẹ́ ó já sí pé káwọn èèyàn lè fẹ́ràn mi.
Sísí rẹ̀.
Má jẹ́ ó jẹ́ sí pé káwọn èèyàn lè fẹ́ràn mi, káwọn èèyàn lè fẹ́ mi. Afàsìkò yìí náà tọrọ, afàsìkò yìí náà bá àfàwà ọlọ́jẹ dúpẹ́, Abdulaziz ọlọ́jẹ, òun náà fẹ́ sílé rẹ̀.
Allahu akbar.
Ah, táwa ní dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ebi lábẹ́ wa náà ló sì wà. Ọlọ́run sì ṣe. Ọlọ́run ṣe. Àwọn àgbàlagbà wọn ni kò ní burúburú kọ́mọ kẹ́nìkan mọ́ ni àti ẹni tí ó kàn, ẹni tí ó kù láàmà. Àsọlọ́jẹ ní ó kù, àsọlọ́jẹ ní ó kù.
Wọ́n lọ tọ́jú owó ọpẹ́ fún wa.
Tó àfẹ́ Islam, la taj'al hammaka hubba an-nasi lak fannasu qulubuhum mutaqallaba. Ẹni tí ò ní jí o ṣe bẹ́ẹ̀ ni pé o rí ọkàn àwọn èèyàn ìmọ̀ yí padà, iyì iyì ebi lọrin yìí náà láti pé àwọn ni o, àwọn nìkan wọ́n lè ṣe é, àwọn ni o, àwọn ni o, ńgbò sì yá, gbogbo ẹ̀ sì yí láàrin ìṣẹ́jú mélòó rí ló bọ́ bòmí, ibòmí ò láwàdí sìn láti ń gbádùn ẹ̀ báyìí.
Ayé gan yí.
Ayé gan yí, ayé gan yí. Ó ti rí inú àfẹ́ wa Islam.
Ẹni ọba wà ẹni ọba wà bí o ṣe bẹ̀ dáa.
Àfẹ́ wa Islam, sẹ́mi pé nísìn ó yẹ ká kí Malam Abdulrahman Abdulrazak, Executive Governor of Kwara State. Ah, ó yẹ ká kí wọn nínú àwọn dáadáa tí bàbá wọn ṣe nísìn. Nǹkan kan bẹ nísìn jẹ́ mọ́ the tallest flagpole in Africa. Sàmọ̀ kí ọ̀dọ̀ wa ní Ìlọrin lọ́wọ́ sẹ́mi tó ń kébé the tallest ń bẹ Unity.
Ẹ ṣàlàyé tí mo níbo ló ń wá. Kó wọ́n ṣe.
Ẹ̀yìn tó gùn lọ báyìí gbọ́nà sókè tí wọ́n rí flag mọ́ lókè.
Tí n bá ń jáde lọ Kí n gbọ́ náà bẹ̀ wò.
Ní Áfíríkà. Ní Áfíríkà, ọ̀dọ̀ wa ní ìlú
Iṣẹ́ kí ló wọ́n máa ṣe fún wa?
Ẹnu bẹ́ẹ̀ tí ń wọ àsíá lókè ni ẹ lọ kẹ lọ kọjá mẹ́.
Ọlọ́run bá a dúpẹ́ fún gómìnà.
Ọlọ́run ọba dúpẹ́. Wọ́n tún wá ṣe yìí wọn sẹ́mi kí wọ́n ti ń da ọ̀nà ọjà bọ̀ lọ́nà ọmọdá nísìn.
Ẹ jẹ́ a dúpẹ́ fún.
Láti di àpẹ wọ́n ti ń dà bọ̀ lọ́nà ọmọdá nísìn.
Ọlọ́run Ọlọ́run ó kún yín lọ́wọ́.
Yìnyín kẹ́ni lè ṣe mí. Gómìnà míì tó bá tún dé, à ń bá yín sọ̀rọ̀ nù ni ẹ ṣe ń tá a fi máa ṣàdúrà fún yín bá ti ṣàdúrà fún yín.
Ẹ jẹ́ akẹ́ni yìí tán náà.
Ó yẹ kí.
Ọlọ́run dákun mọ́sà bá a dúpẹ́ fún gómìnà.
Gómìnà wa yìí.
Ti Kwara State. Mọ̀jẹ̀ wọn sì ṣe.
Àmín.
Ìtọ́sọ́nà gbogbo ọjọ́ máa bá yín.
Àmín.
Ẹ dákun, ẹ̀rìn ìsàlẹ̀ gúnníyàwó ọ̀nà bẹ́ẹ̀ náà ẹ bá wa fìrún náà kún kádúpẹ́ rẹ̀ pọ̀.
Ọlọ́run ó sì jọ dáa fún yín bẹ́ẹ̀ bí wọ́n ti wí yín.
Ìsàlẹ̀ gúnníyàwó.
Ẹ máa bá a bọ̀, ẹ máa bọ̀ Lọ́nà oko olówó, Ọlọ́run jọ dáa fún yín.
dúpẹ́ rẹ̀ pọ̀.
Ẹ máa bá a bọ̀ kẹ́ ẹ pín méjì gbìn dóko olówó.
Ẹ ṣe dáa o.
Bàbá wa, ẹ ṣé o.
Ẹ tún máa ṣe sí i.
Gómìnà wa, ẹ ṣé o.
Yóò máa ṣe é ṣe fún yín o.
Ẹ ṣé o. Ipò tẹ́ ẹ bá tún wá lẹ́yìn eré ìtẹ́ bá dúró eléyìí tán, Ọlọ́run tó fi ṣe déédéé.
Mo wá fẹ́ ṣàdúrà kan kọ́lọ́ wọn dákun kó jẹ́ wọn sọ̀kalẹ̀ dáadáa.
Ẹ ṣé. Àmín.
Ẹ ní bọ́ òkò sọ̀kalẹ̀.
Àmín o.
Ọlọ́mọdé bókù sọ̀kalẹ̀.
La ilaha illallah.
Ọlá ìyá ọlá bàbá tẹ̀ tara wọn jáde. Ìtọ́sọ́nà Ọlọ́run tá yóò fi mọ̀ pé ah, eléyìí dá báyìí tí wọ́n máa fàdúrà ránṣẹ́ sí yín, òun náà lẹ́ẹ̀ máa rí sí.
Ọlọ́mọdé bókú sọ̀kalẹ̀.
Ọlọ́run wọlé abẹ́ ṣàánú àwa náà.
Ṣàánú àwọn náà, Ọlọ́run ṣàánú gbogbo àwọn ọmọ ìyá wa tí ń bẹ nípò.
Gbogbo ẹni tí ń sàmì náà lọ́wọ́ jọ̀dá fẹ́.
Gbogbo ọmọ ìyá wa tí ń bẹ nípò lónìí, ọ́fíìsì kan ní Ministry of Àṣàdúrà fún yín bẹ́ẹ̀.
Gbogbo bí ẹ wà, gbogbo bí ẹ wà. Ẹ sọ̀kalẹ̀ dáadáa.
Afáyẹ wàsílám.
Naam, ẹ kọ́ bàjẹ́ fún yín ò pé wa.
Ń bolo tí a pé wa.
Kò pé wa, kò pé wa. Kò sọ wa ló kọrí gan.
Afáyẹ wàsílám, ẹ lọ kọjá lọ́jọ́ ọba nísìnyí.
Ó kọ bú lọ́sọ̀.
Ẹ kọjá free ni, ẹ kọjá free. Gbogbo àwọn ìyá tí kọ̀ dí sí títì, àwọn ìyá tó yẹ pé wọ́n wà daṣọ bolẹ̀ báyìí, wọ́n máa tọ̀, wọ́n yàgbẹ́, wọ́n wà sọnù kíní lé lẹ́rìí jùà gbogbo ẹ̀ ní Ramani bá wa kílíà gbogbo ẹ̀. Ẹ kọjá lọ free ni. Wọ́n wá gbọ́n tí wọ́n bá wá ń dọwọ́ bí aago 6, 6:30, wọ́n bá tún fọ́n wá títì padà, wọ́n tún dé. Bàbá gómìnà, ẹ káwọn kan kabẹ̀ kó ṣe pé wọ́n máa wà ń bẹ̀ ní dáago 10 alẹ́ ni bó ti dánu.
Iṣẹ́ tí ń gbẹ tẹ̀sí ń pọ̀ ọ̀nà yóò.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ kó wọn kabẹ̀. Bàbá fẹ́ lọ UBA ọjà nísìnyí, ọwọ́ kan là ń lọ, là ń páàkì fẹ́, là ń wọlé. Bàbá gómìnà yìí lọ́lọ́run ní kí wọ́n ó rí sí ṣé kálukú àfikọ́ lọ́wọ́ tẹ̀ wá sànù wa.
Wọ́n tún ṣe mí ni.
Ṣe rí gómìnà mi tọ́ bá tún wá dé, Ẹni Ọlọ́run bá lóun ó yàn, yóò sì yan ẹni tí ọba yàn.
Ọlọ́run Musa yẹn tó.
Afẹ́ wa Islam kọ́ yẹn tó dáa fún wa. Ṣe é wá rí o, continuation ló dáa o.
Kò tí wọ́n ti ń ṣe lọ.
Ní tí wọ́n ń ṣe lọ, nǹkan wọn mọ̀jẹ̀ ó bàjẹ́. Ẹ wo iṣẹ́ ọwọ́ àwọn ìdí àgbọn Abdulbaki Babatunde ìdí àgbọn, Ọlọ́run ọkẹ́, Ọlọ́run ọgẹ̀. Ẹ̀yin ẹ wo iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ṣe.
Bẹ́ẹ̀ ni, kò bàjẹ́.
Ẹ kíw ni gbogbo ìjọba dé nísìn, àwọn ìdí àgbọn wọn dalẹ̀, ẹ kíw ni ẹ tó ọ̀rọ̀ àmọ́ àárọ̀ gírì kọ́ ẹ continuation. Gómìnà mi ìtọ́ba dé ibi Ọlọ́run bá ní ẹwà tẹ́ ń bá ń gbọ́, ẹ má jọ ọjà ni ó tún fọ́pọ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ wọn tún máa kọ̀ ní sí títì kí wọ́n máa pé náà o, náà o, ẹ gbọ́jà sẹ́ni títí ẹ wá ń pẹ́ àná.
Ẹ sọ lódi kálukú náà kó rẹ nǹkan rà fún rẹ̀, kó ra sọ rà fún rẹ̀.
Kọ́lá sọ̀rọ̀ fún rẹ̀.
Kó róúnjẹ rà fún rẹ̀.
Kó róúnjẹ rà fún rẹ̀.
Kó lè tọ́mọ fún rẹ̀.
Kó lè tọ́mọ fún rẹ̀. Ẹ dákun, ẹ bá a sọ lùdí bẹ́ẹ̀.
Kó lè tọ́mọ fún rẹ̀.
Ọlọ́run jọ da fún yín. Abẹ́ wa Islam, má máa jẹ́ kó ṣe pé èrò ọkàn rẹ láyé òun ni pé kí gbogbo ayé ó fẹ́ràn mi.
Naam. Tó bá ti rí dáadáa sí, wọ́n fẹ́ràn rẹ̀.
Bọ́ bá ti rí dáadáa sí, wọ́n fẹ́ràn rẹ, torí pé ọkàn àwọn èèyàn máa yí padà ni.
Wọ́n fẹ́ràn
Ah, qad yuhibbuka al-yawma, ọmọ Ádámà ní fẹ́rí yẹn lónìí, wa yakrahuka gadan.
Yóò yí ni.
Yóò sì yí lọ́la, wọ́n sì hé tiẹ̀.
Lágbájá, èmi náà ló ń wò bọ̀ bá, èmi mọ̀ pé ẹ̀ ń bọ̀.
Ẹ wo lára rẹ̀ ló ti kọ́lé o.
Náà ni.
Ilé jàǹjà tó kọ́.
Èmi náà ló ń wò bọ̀ bá.
Lára rẹ̀ ló ti kọ́.
Èmi mọ̀ pé
Mọ́tò jàǹjà tó kọ́kọ́ rà, lára rẹ̀ ló ti rà. Àwọn alẹ̀ tó ní tí wọ́n ń gbé a onílẹ̀ gan, ó ní asset, lára ẹni wọ́n ti rà. Tọ́ba wa di pé ọba dàmú ó sì yí wọn pé nẹ́ẹ̀nẹ́.
Ilẹ̀ ṣe.
Àǹfààní wo la rí lára wọn gan?
Olówó èso Ọlọ́run.
Ah, olówó èso Ọlọ́run àti rẹ̀ ló pé ẹ ṣubú ni ọ̀gùn mọ̀jẹ̀ wọn ó ṣubú, àwọn ọmọ tiẹ̀ náà ó ṣubú, bọ́lọ́hún tí í senu mọ̀jẹ̀ wọn ó ṣubú. Àfọwọ́ ẹwà Islam.
Naam.
Sẹ́yìn wá ń gbọ́ waliyakum hammaka kayfa yuhibbuka rabbun nas. Jẹ́ kí gbogbo èrò ọmọ jásí pé bòlù Ọlọ́run ọba tó dáhùn èèyàn tí wọ́n ń wá kí bóun yóò ṣe fẹ́ràn rẹ̀. Àfọwọ́ Islam, fa innahu in ahabbaka, torí pé Ọlọ́run tí ń sọ fún ọ ni, tó bá ti fẹ́ràn rẹ̀, ja'ala af'idata an-nasi tahawaka.
Ọlọ́run pẹ̀lú yín. Sùdí ìjà lọ́fẹ́ léwu tọ́ ẹlòmíràn, àwẹ̀ ni ó gbà títí dijọ́ léyà. Ilé ọléyà tó bá lọ ìdí yọ àdájú lọ lílọ sí i.
La ilaha illallah.
Ó láwọn ṣe tá a sì òní ń bọ̀ wá ìjọ àlàrúbá ni ó fẹ́ bẹ̀rẹ̀ ní sí. Téèyàn báyìí ti ń ṣe yún, Ọlọ́run nífẹ̀ẹ́ yàn, ìfẹ́ tọ́lọ́run ju tèèyàn lọ́tẹ̀ wí.
Afẹ́ wa Islam, ṣe é mọ̀ pé lọ́dọ̀ àwọn míín nísìn lẹ́nu wọn, Ọlọ́run gan àlìjánu ni.
Naam. Kí ló dé?
Ah, àníṣe.
Ọ̀dà ẹ wá mọ ẹ já yanjú ẹ lọ́dọ̀ àwọn kan àlìjẹ̀nu lọ.
Àlìjánu lọ́lọ́run, wọ́n tún wá ní gbogbo àwọn màláíkà gan àlìjánu ni wọ́n.
Ọ̀dà, ta ló dá àlìjẹ̀nu, ta ló dá màláíkà? Ṣé bá ń fi ránṣẹ́ sí wọn ní àbẹ́ ìdáhùn?
Ó dàbí pé wọ́n ló kọ àwọn tó sọ̀rọ̀ yìí ló kọ.
Ẹ àtọ̀ àwọn káfí ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn, ta ló wá dá àlìjẹ̀nu, ta ló dá màláíkà?
Àní wọ́n tún wá ní tẹ́ ẹ bá lọ́lọ́run bẹ, àwọn wà bí yín, wọ́n challenge yín pé òun dà, Ọlọ́run òun dà.
Ah, ẹni àwa wí fún wa pé ẹnìkan ò lè rí Ọlọ́run ni ẹni Ọlọ́run bá fún lójú ni.
Àfáwọn ẹwà Islam, wọ́n ní ẹnìkan ò lè rí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀mí.
Ẹni Ọlọ́run bá fún Àfẹni Ọlọ́run bá fún lójú.
Àfẹ́ni Ọlọ́run bá fún lójú.
Tó sì ní làákàyè.
Tó sì ní làákàyè.
Ẹni tí ń bá ń béèrè pé Ọlọ́run ọ̀hún dá.
Ẹni tí bá béèrè pé Ọlọ́run ọ̀hún dà.
Kò lójú nù, kò ní làákàyè nù.
Kò lójú nù, kò ní làákàyè nù, ntókè rédèrèdè lókè nù.
Bọ̀nà gidi ni.
Bọ̀rọ̀ gidi lókè.
Kọ́dà òkúta dá jùlọ.
Kọ́dà òkúta dàgbẹ́ tó ń gbà ń lọ. Àfẹ́wà Islam sọ bẹ́ẹ̀.
Hijara lamma yatafajjaru al-anhar. Torókùtà gan àwọn máa ń sunkún torí tọ́lọ́run sẹ́ni kókùtà pé jẹnu wọn.
La ilaha illa, òkúta bẹ́tà ẹni ni.
Mo rẹ́dì fún gbogbo béèrè lónìí.
Àfẹ́wà Islam.
Naam.
Àní wọ́n ní tẹ́ bá tún wá ní.
Kí ni?
Wọ́n ní tẹ́ bá tún wá ní.
Naam.
Kò sí Ọlọ́run, àwọn tó wá béèrè pé kò proof ẹ̀.
Wọ́n pé kò sí kí ni?
Bọ́ bá tún wá ní kò sí Ọlọ́run, wọ́n tún wá ní kò tún proof ẹ̀.
Pé kò sọ Ọlọ́run. Ẹ kò lè bí mí lẹ́yìn tẹ́lẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Wọ́n wá ní gbogbo òun dáǹkì, àlùjànnú là ń kí fún.
Inú àwọn àlìjẹ̀nu tá a rí kèfèrí.
Wọn alátẹ̀kùn tí ń fẹ́, àlìjẹ̀nu ní ń fẹ́.
Sẹ́mi kéjọ kan bẹ tá níbọ̀ Muhammad alẹ́ lọ́wọ́ pẹ̀lú àwọn sàhábà bẹ́ẹ̀ lálẹ́ bá dìlà ní àwọn sàhábì. Ànábì sì dìde, àwọn sàhábì wọn pé mo ní à ń lọ. Ànábì sì ó sì báyìí, ànábì tí wọ́n sókè báyìí kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀.
Ó sì kú láàrin wọn, ó wá lọ sí ẹ̀yìn òkè.
La ilaha illallah.
Ìgbà tó pẹ́, ànábì wa darí padà sọ̀rọ̀ àwọn sàhábì. Ànábì wa ní ẹ béèrè bí mo lọ ni bá a ti jòkó ń lọ kánú àwọn àlìjẹ̀nu pè mí.
Ṣé ń gbọ́ o?
Ọ̀kan nù àwọn àlìjẹ̀nu pè mí, mo lọ yẹjú nǹkan kan láàrin wọn ni. Ó sì di láàárọ̀ ọjọ́ kejì, wọ́n wá débi ẹ̀yìn òkè, wọ́n wá rí ẹsẹ̀ pé nǹkan kan, àwọn kankan rìn bí ibi yẹn rìn, ẹsẹ̀ àwọn àlìjẹ̀nu nù. Ànábì wọn ẹsẹ̀ wọn náà.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Àlìjẹ̀nu táwọn.
Àlìjànú jẹ́ nǹkan gbàdá wọn lọ́lọ́run gan àlìjànú ni lẹ́nu wọn, ẹnu lèmi Buhari Musa kọ́ Ọlọ́run lẹ́nu wọn, lẹ́nu olórí wọn.
Ṣe ìtọ́sọ̀nà Ọlọ́run mọ́sàjọ́ bá wọn.
Àmín.
Ọlọ́run sàmọ̀nà wọn.
Àmín.
Má jẹ́ wọn kú sójú ọ̀nà.
Wọ́n jẹ́ wọn kú sójú ọ̀nà bí wọ́n lọ yà lọ yìí. Wọ́n sì tún fa á yá.
Kò sí tọ́lọ́run múra kalẹ̀ de o.
Gbogbo nǹkan lọ́lọ́run padà lọ.
Kò sí gbogbo wèrè tó bá lè ṣe ṣe é tán máa bọ̀.
La ilaha illallah.
Gbogbo nǹkan lọ́lọ́.
Bọ́ọ̀ bá lè ba nǹkan jẹ́, máa bàjẹ́ nsọ.
Ọ̀ ń bọ̀ wá bá mi.
Ọ̀ ń bọ̀ wá bá mi.
Omi sì ní Ọlọ́run gbà míì pé kánjú jẹ́ yẹn yá.
Àwọn ìkánjú.
Ẹni tí bá máa ń bẹ̀rù pé lágbájọ́ bọ̀ mọ́ lọ́wọ́ ní máa kánjú mú. Àmọ́ àbíbo lọ́ọ́ sá lọ.
Gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ.
Tọ́ba Ọ̀ ń bọ̀.
Ṣé lérí lẹ́lẹ̀ yìí? Ọ̀ ń bọ̀.
Ẹ parí gbogbo nǹkan sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló mọ gbogbo ẹ̀.
Ṣe gbọ́ báyìí? Gbogbo ẹ̀yin ẹ̀mí kẹ́mi.
Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run Ọlọ́run wọlé àwọn ẹni ire, àwọn àgbàlagbà dáadáa tí wọ́n ṣe dáwọ́lá ìsìlámíyà ní ìlú tá a wà yìí.
Gbogbo ẹ̀yin àlùjànnú.
Gbogbo tí ń bá ń jọmọ bí Ọlọ́run ó pè wọ́n padà.
Ọlọ́run mọ́sá pé wọ́n padà o.
Mọ́ darí àwa náà bẹ́ẹ̀ o.
Àfọwọ́ Islam.
Èrò kankan kó owó náà kálukú wá. Ọlọ́run sì fún yàn.
Bẹ́ẹ̀ yẹn bá lóun níwòsàn lọ́dọ̀, àní kọ́ máa lọ UCH Ìbàdàn, kọ́ lọ bẹ̀, kọ́ máa lọ Òkè Òyì.
Ọlọ́run ní fún yàn. Bẹ́ẹ̀ ni, Tòkè yàn yín náà ń kọ́.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n tẹ́ wọn kalẹ̀ mísìn. Àti bí gbogbo private hospital, ẹ lọ́ọ́ lo ìwòsàn bẹ́ẹ̀, kálukú ń dẹ́nlẹ̀ kíá. Àwa gbà pé yes.
Mi ò tiẹ̀ gbàgbọ́ ẹnìkan lágbára jọ Ọlọ́run lọ fọ ẹnìkan ò lágbára.
Ẹnìkan wo ló lágbára?
Ẹ lágbára níbi àwọn kankan kó sí náà lọ́ọ̀dẹ àwọn èèyàn mọ́lẹ̀ ní tí wọ́n ń gbé àwọn èèyàn gbé ẹ̀yẹ lọ́ọ̀bẹ̀ ẹ kúkú mọ́ bẹ̀.
Àní bí wọ́n ti kidnap àwọn èèyàn tí wọ́n kó wọn kalẹ̀ nínú igbó, ẹni ó bímọ ìbejì ló bí, wọ́n sì gbé ọmọ méjèèjì, wọ́n sì jù sájà báyìí. Ìyá tó bímọ sì ń wò tí àwọn ajá fi ń jẹ ọmọ ẹ̀.
Lédè yìí náà.
Ẹ wá lọ bẹ̀, ẹnìkan ẹ kó àwọn àlùjànnú lọ bẹ̀, kẹ ẹ kó àwọn ẹ̀mí lọ bẹ̀, káwọn ẹ̀mí ọ̀nà àwọn kidnapper kí wọ́n so wọ́n lọ́wọ́, kí wọ́n so wọ́n lẹ́sẹ̀. Ẹ rí yìí ń ṣe, à ń purọ́ kí à ń pé wòsàn bẹ lọ́dọ̀ yìí.
Ẹ̀sìn méjì àtàrà wa, ẹ máa bẹ̀ gbogbo ilẹ̀ máa bẹ̀.
Ẹ má bẹ́ẹ̀. Àbáyọ wa Islam.
Naam.
Torí bọ́lọ̀ ń tẹ̀ rí ni wa iza an'ama Allahu alayka bi ni'matin, tí Ọlọ́run bá parí ìdẹ̀ra rẹ̀ lé olórí pẹ̀lú ìdẹ̀ra kan, tó bá ṣe bẹ́ẹ̀, fahmidillah.
Ẹ̀yà wo wí bẹ́ẹ̀?
Alhamdulillah. Bọ́ọ̀ bá rí pọ́ bára rẹ̀ nù dẹ̀kun, ọpẹ́ ni ọmọ ọdún fọlọ́run kọ́ ọmọ wa wẹ̀gbẹ́ rẹ̀, talara ni, tani yà ń jẹ, tani ń dààmú, tani ń sunkún.
Ẹ̀sìn tiẹ̀ tó sìn nù.
Ẹ̀sìn tiẹ̀ tó sìn.
Àlọ́ takú mọ́sálásí kan tiẹ̀. Kírun tán bọ́lọ̀ tí ní a kí ọwọ́ abóde ẹni tí ò rí tẹ ebi òjò kí.
Ẹ ó ní fahamidillah wa anfik minha.
Ẹ̀yin kan ajẹ́ pé mo yára nù.
Ẹ yára ni.
Iná ni pé dúpẹ́ fọlọ́run, ọpẹ́ tiẹ̀ ní kò ná.
بمالك فرحا كل من جاء سائلا.
Owó níbẹ̀ lọ́wọ́ rẹ̀, gbogbo náà bá bọ̀ tó sànú tó bu ẹkún gbéra pé àní ń tajẹ pẹ̀lú gbogbo àwọn ọmọ èyí ṣe kí ló fẹ́ fowó rẹ̀ sí.
Ẹlòmíì ní olùsí owó lọ́wọ́, olùsí owó lọ́wọ́ ẹlòmíì.
وأطعم جياعا ما استطعت مسهلا.
Bọ́ọ̀ bá ti ṣe lágbára máa ẹni ebi ń pa ìwọ náà fún un ràn lọ́wọ́.
Ẹ fi pamọ́ títí kọ́dà àwọn ọmọ yín ọmọ ibi tó wo yín wà, wọn ọmọ bẹ́ẹ̀ ti ní.
Ẹlòmíì kó owó títí àwọn ọmọ rẹ̀ wọn ò sì mọ bí owó mi wà.
Wọn ọmọ bẹ́ẹ̀ ti ní mọ́.
La ilaha illallah. Àwọn kan sì ń jìyà, ẹnìkan sì kú torí 10,000 lórí bẹ́ẹ̀dì, lórí sick bed.
Tí kú tí ń ṣe tiẹ̀ yìí.
Ẹ wá yẹ tán ẹlẹ́yìn lé lérí wa, eléri èwo ni ẹ̀rí bàálù rà fún ara yín, ẹ̀rí bàálù rà fún Nàìjíríà.
Wọn là ní nǹkan kan.
A ní bàálù kankan. La ilaha àfẹ́wà Ìsìlámù, Nàìjíríà yìí dáa púpọ̀.
Ní bàálù kankan.
Fún wọn tiẹ̀ kí wọ́n tiẹ̀ wá kà ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Ọlọ́run, Ọlọ́run, àdúrà náà Ibrahim gbà ń Saudi púpọ̀.
Yóò sì máa gbà sí ni.
Wọ́n wá páàkì pílẹ̀nì kalẹ̀ lọ gbà.
Bẹ́ẹ̀ bá dé Jẹ́dà, etí yóò ní balẹ̀.
La ilaha
Etí èdè ń Jẹ́dà, ìyẹn ọkọ̀ mbẹ́ ni.
Èmi ọmọ ké bàálù bíi 10 gbéra.
Bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ mọ̀.
Òun fò tí
Kò sí wọn ò disturb ara wọn.
Ọlọ́run o.
Ọlọ́run dákun má ba Mákà jẹ́.
Má bàa lójú ayé náà jẹ́ kó sáà Orílẹ̀-èdè Orílẹ̀-èdè la wà yé abẹ́ wa sílá.
Ọlọ́run wọlé abẹ́ dákun ṣàánú àwa náà. Àwọn èèyàn wa wọ́n ti ń àfa wọn ń pàmpà wọn ni wọ́n ń tọ́jú wọn lọ́hùn nísìnyí.
Tọ́jú wọn lọ́hùn nísìnyí pé àwọn àlejò àwọn ni, àwọn àlejò àwọn ni.
Ẹlẹ́mi ò jó didi àjẹ ẹ̀kan tán rí.
Ó ti jẹ́, ó ti bẹ̀rẹ̀ jíjẹ ní Mọ́kà nísìnyí.
Ẹ sì ní ẹ sì ní rírí àtẹsẹ̀.
Àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Àfẹ́ wa Islam àti àti
Rírí àtẹsẹ̀ àmọ́ dì mọ́ kí àwọn kan tó wá ń rí àtẹsẹ̀ lọ́tọ̀.
Àfẹ́ wa Islam aláàtì ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo àwọn.
Naam.
Àyà Fatima, àdúrà rẹ ní í ṣe lọ́wọ́ yìí ó dínkù, àdúpẹ́ fọlọ́run.
Iṣẹ́ ti dọ́ra àwọn iṣẹ́ ti dọ̀hún.
Gbogbo àwọn billion billion pounds, Europe Bá ń gbé.
Àṣẹ gbogbo Àṣẹ gbogbo tá àwí àtàwọn ti mú gbogbo ẹ̀ wọ́n ń gbọ́ lọ́wọ́.
Àwọn ń wò ní.
Àwọn ti mọ́nítọ̀ gbogbo ẹ̀ Wọ́n lẹ́ni ọba ṣe náà dandan bá gbà mú.
Wọ́n ń wo gbogbo ohun tẹ̀ ń ṣe. Ọ̀darí ajísọ́run gbogbo àwọn ọmọ ìyá wa tó ń bẹ́ Saudi, ọlọ́pàá sàmọ́ náà.
Ìwọ tó sì máa tọ́ máa tọrọ ẹ̀wọ̀n Saudi. Àwọn ará Saudi làwọn ò ní lo bẹ̀ mọ́, ọ̀tọ̀ nílùú tí wọ́n lọ kó wọn sí.
Ọ̀tọ̀ níbi tí wọ́n ń kó wọn lọ, wọ́n láàrin omi lọ́wọ́ láàrin sí tí ẹ bá ọnu ọba lọ́wọ́ sàárọ̀ bọ́ sẹ́nu ẹja ni àwọn whale. Àfáà ìwà Islam bá a ti wọn bá a lọ nìyí o.
Naam. Tó.
Lẹ́yìn Allaha lam yakun mugi.
Ọ̀rí ọ̀rí mughayyiran ni'matan ala ahad. Ìdẹ̀ra tó bá ti kọ́ mẹ́ta kan, Ọlọ́run yìí padà.
Lam yughayyiru ni'matan an'amaha ala qawmin Hatta yughayyiru
Ọlọ́run yìí padà. Hatta yughayyiru ma bi anfusihim wa iza arada Allahu bi qawmin su'an fala
fala maradda lahu. Fala maradda lahu.
Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi Ẹ wọlọ́n kuranu nù ni.
walin.
Ìtì bá ti ní ìsẹ̀fún yín lóore ní sọ́kùn ẹ̀sẹ̀ mà.
Allahu
Bẹ́ẹ̀ bá lọ ta nù lé Nàìjíríà tẹ́ bá dà á ta báyìí ata ó sì wù.
Àfẹnú bá lóun ọ̀fẹ́ mọ́.
Àfẹnú bá lóun ọ̀fẹ́ mọ́. Àṣẹ Nàìjíríà àwọn aláṣẹ wa ń pa wọn ọ̀fẹ́ mọ́ ni Ọlọ́run ní ọgbà tiwọn. Ẹ wá dúró owó téèyàn ń kó. Ẹ wọ́n bẹ́ẹ̀ ti ń jíwó kó. Ejò ń mi owó ọ̀dọ̀ wa ní ìlà ti rí. Ọ̀bọ ń mi owó ọ̀dọ̀ wa ní ìlà ti rí.
Jiwara al-amila.
Iná dáhùn nú ọ́fíìsì ni wọ́n kó gbogbo fáìlì owó sí àmì ní ọ̀sán
náà. An qawmi fa'adat.
Ṣé ìwìn ní tó wá ń sáná sínú ọ́fíìsì míì ní iná fi ń dáhùn láàmì tí ọ̀sẹ́ ní kẹ̀kẹ́ lọ́fíìsì àbẹ́jọ́ ló mú sànira nígbà tó kówó mìíràn tó wá sáná sí gbogbo fáìlì. Ọlọ́run o, Nàìjíríà máa dọwọ́ rẹ̀ máa ṣàánú wa Ọlọ́run. Níbẹ̀ làwọn kan sanwó 1,350. Kí ni tiyín tẹ́ ẹ ṣe gan? Ẹ dákun, a fẹ́ gbọ́ gan. Ẹ̀yin olówó tẹ̀ ń bẹ, ẹ ṣàánú, ẹ má fowó ṣe kárí mi.
27 lẹ́tún múra nísìnyí.
Ẹ má fowó ṣe kárí mi.
Lẹ́tún múra nísìnyí.
Ẹ má fowó ṣe kárí mi.
Ẹ dákun, tọ́lọ́ ni ẹ ṣe bá.
Tọ́lọ́run ni ẹ ṣe.
Onímọ̀ fún yẹn nípò.
Ọlọ́run ní fún yẹn nípò, Ọlọ́run ní gbé yẹn ga, Ọlọ́run ní rẹ̀ yẹn ńlẹ̀, Ọlọ́run ní dẹnilá, Ọlọ́run ní ninilá, Ọlọ́run ní panilẹ́kùn, Ọlọ́run ní panilẹ́rìn, Ọlọ́run ní dùn yẹn nù, Ọlọ́run ní bàyẹn nù jẹ́. Ẹ gbàgbé ni. Àwọn tó kó ṣáájú yín bo wọn kó lọ, ẹ máa ṣe wáàsí fúnra yín ní gbogbo ẹ̀yin eléri wa gan ṣe ẹ ṣe wáàsí fúnra ara yín ni. Ebe ń lọ ìlú mi, ebe ń travel lọ ìlú mi, ebe ń lọ sinmi láwọn ìlú kan. Èé ṣe bí ẹ bá ṣe pẹ́yìn jẹ́ jàǹbá, ẹ ṣe sinmi Nàìjíríà.
Ẹ rí ibi sinmi ni.
Ẹ rí ibi sinmi ni.
Ẹ̀sùn ẹ̀sùn ni.
Ẹ̀sùn ẹ̀sùn ni.
Ẹ lè rí sun o.
Èé ṣe bẹ́ẹ̀ ni bá ń fọ yín tẹ́ fi lọ ìlú mi, èé ṣe ẹ̀ ṣe lọ síbítù ti Nàìjíríà.
Ẹ bá ti tọ́jú tálíkà ẹ lè rí ìwòsàn o.
Bẹ́ẹ̀ bá ti tọ́jú tálíkà tẹ́ ẹ tọ́jú àwa tẹ́ ń jẹ́ lérí fún ẹ lè rí ìwòsàn.
Àbá yín jà wà wà la fẹ́ràn.
Àbá yín jà àwa la fẹ́ràn yín jù.
Àwa gan fẹ́ràn yín gan.
Àwa gan fẹ́ràn yín gan.
Àmẹ́yìn náà fẹ́ràn àwa náà.
Àmẹ́yìn náà fẹ́ bẹ́ẹ̀ bá fẹ́ràn wa Ọlọ́run ó jẹ yín yà. Afẹ́ ìwà Islam.
Naam.
Ìtẹ́ bá ti kọ́ mọ́ àwọn àjọ kan o, èmi Ọlọ́run ò ní yí padà o. Hatta yughayyiru ma bi anfusihim. Àfi kó sì pé àwọn ni wọ́n yí padà Òun ọ̀fẹ́ mọ́.
Tó bá dé pàǹpá tó òun ọ̀fẹ́ mọ́.
Ọlọ́run eré tó lóun ó ṣe yìí òun ọ̀fẹ́ mọ́. Ọlọ́run dáadáa tó ló ṣe fún yìí òun ọ̀fẹ́ mọ́.
Ẹ kálukú sì lọ sọ́ra fọ́rọ̀ bú.
Ẹ sì sọ́ra pẹ̀lú ọ̀rọ̀ bú.
Ẹnìkan bú yẹn lẹ́gbẹ̀ẹ́ mi lánàá, mo ní irú èbú wo tó ní? Ó ní ó ṣe gbogbo àárẹ̀. Mo ní ah.
Èyí ò nìkan lẹ́gbọ́.
Yóò ṣe gbogbo àgbà.
Àlọ́ kan tún bú èkejì ẹ̀, ó ní wàá nà gàmọ́sì.
Ah. Inna lillahi wa
Ẹ máa gbá àwọn ọ̀rọ̀ tí ọ̀dà wàá nà gàmọ́sì.
Ẹ̀yin tí ọmọ kéèké tẹ̀sí ń gbá bọ́ọ̀lù àgbákò tẹ̀ ń dakọ̀ yìí pọ̀.
Ọ̀pọ̀ o.
Àgbákò èsì.
Abẹ́wà Abẹ́wà lábẹ́jẹ́ gba ilé rí bàndírì ṣe mọ̀ pé ìbùtẹ́ máa lù sókè Ọlọ́run pé la ilaha illallah tí bàndírì ọmọ ọdún.
Ẹ̀ lásàmì ìdámọ̀. Àwọn kọ́ lọ́nà.
Àwọn àyà wa wá kó bàndírì lọ de bọ́ọ̀lù.
Kí ló ṣẹlẹ̀?
Tí wọ́n gbá lánàá. Ẹ̀yin etí ẹ̀ àní ẹ̀ máa jáde.
Èmi ò mọ̀ pé gbá bọ́ọ̀lù kẹ̀kẹ́ lánàá.
Bàndírì wọ́n wá kó lọ lé bọ́ọ̀lù àṣé wọ́n ní àwọn Man U àbí Man Madrid àbí Man U wọ́n pè wọ́n àwọn ọ̀tá tí wọ́n wá kó bàndírì àti wọ́n ti kó pamọ́, wọ́n sá kó pamọ́ ní wọ́n wo bọ́ọ̀lù lọ, wọ́n wo bọ́ọ̀lù lọ. Àwọn tọ́jọ́ ta àwọn Man Madrid àbí Man U wọ́n ti wá kó bàndírì wá mọ́. Ṣé nígbà tó di pé last whistle kí ọkùnrin lè máa fún àwọn rẹfí tó ṣe kó pé wọ́n kó jáde ni wọ́n wá ń ṣe àbí ìfún wọn tó jìngbá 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 bàndírì wa lọ́dún wá ilé bọ́ọ̀lù.
Àwọn lè jẹ sakara.
Sakara kọ́ bàndírì ni èmi èfẹ́ kí wọ́n kúrọ́ fún mi mọ́ lọ nígbà mọ́ wá gbọ́ wọn ní alájà ni wọ́n kó bàndírì wa mọ́ wá ní mọ́ wọ́n sáré jáde wọ́n wá lu bàndírì.
Wọ́n ṣe yóò fúnra ni kì í ṣe ti sáwí, kì í ṣe ti sáwí, ti sáwí ò ní dún báwọn búrẹ́dù kò ní dún.
Afáfẹ́ wa Islam ṣe é rí bí ọba ti síbẹ̀rù Ọlọ́run náà ayé mọ́? Àdánwò ni o, àdánwò ni o. Ọlọ́run gbogbo ohun tá à ń ṣe yìí, ẹ dákun Ọlọ́run má fi bí wá.
Àmín.
Ṣàánú wọ Ọlọ́run.
Ọ̀kan ní
Ṣe é sì gbọ́ pé ẹni ọ̀pá yẹn ti ẹgbọ́ yìí wọn náà ó ti jẹ́wọ́ pé òun lòun gé ọwọ́, ó ní ọwọ́ yẹn lòun fẹ́ lò ẹni ọ̀pá fúsá.
Tíjọ́ níyìn.
Ẹ mú kọ́ rẹ ni.
Ẹ̀yin dẹ̀ sọ ẹ jọ gbọ́dọ̀ gbọ́dọ̀.
Ẹ mú kọ́ ẹni tó pa Afsa.
Ìń wá lọ́rùn làákàyè torí ìhà orin kan bọ̀ láti ilé èkìtì ìjì rántí o.
Bẹ́ẹ̀ bá mọ̀ Ramani.
Ó ti wá jẹ́wọ́.
Wọn ọjà ọkọ̀ tó ó ní.
Ọdún náà wọn fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ náà.
Ó ní ọwọ́ òun gangan lòun fẹ́ lò. Lójú wọn pa.
Ọ̀rọ̀ banújẹ́ lélẹ̀.
Ọwọ́ ló fẹ́ lò lọ́jọ́ wọn pa.
La ilaha illallah.
Afẹ́ wa Islam ẹ wo nǹkan. Ọtí ọ wá sọ̀rọ̀ àánú. Olú ẹ máa gbọ́ olódùn tó ń ṣe yìí. Àwọn bókọ àwọn àfáà mi jẹ́, àwọn bókọ àwọn ẹbí òun jẹ́.
Òun bó kọ bàbá òun jẹ́, òun bó kọ ìyá òun jẹ́, òun bó kọ ẹ̀gbọ́n ìyá òun jẹ́, òun bó kọ àbúrò ìyá òun jẹ́, òun bó kọ ìyàwó tó wọn fẹ́ jẹ́, òun bó kọ àwọn ọmọ tó wọn ó bí tàyí òun bí òun ti bà á jẹ́, gbogbo yóò tóun ní òun ti bà á jẹ́, bọ̀dá àwọn òun ti bó kọ wọn jẹ́, àwọn àna àwọn òun bó kọ wọn jẹ́, nísàǹkà àwọn tó bà ló kọ jẹ́.
Àwọn àna ọmọ pé bí ó ti ṣe nù.
Tọ Ọlọ́run bà gbogbo ẹ̀ jẹ́ dé.
Ọlọ́run dákun mọ́jà sí rìn o.
Ọlọ́run, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀, mọ́jà àwọn ọmọ wa ó sí rìn o.
Àtàwa náà o.
Àbíọ́ ni Ọlọ́run àtàwa náà àti gbogbo ọmọ ọlọ́mọ ọlọ́mọdé wọn ó sí rìn. Afẹ́ wa Islam, torí pé current affairs ní programu yìí ní Diamond 8.7, your shining supreme station. Gbogbo etí tí ń bá ń gbọ́ ó ti ṣe jẹ́ nù.
Bàbá san lẹ́san lóore.
Ìbéèrè wo lẹ́bẹ̀rẹ̀ lónìí?
Ok, ó ti débi ìbéèrè.
Ee o, a ní ìṣẹ́jú 5.
Ẹni tí ó bá pè wọlé.
À ń béèrè ẹni tí ó bá pè wọlé báyìí.